Ilé alájà méjì wó lulẹ̀, ọ̀pọ̀ èèyàn ló há sábẹ́ àwókù ilé ọ̀hún. Gbogbo agbára làwọn òṣìṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Cross Rivers, ìyẹn Cross Rivers Emergency Board, ń sà báyìí láti wá àwọn èèyàn tí wọ́n há sínú àwókù ilé alájà méjì kan tó dà wó lulẹ̀ lójijì nílùú Calabar nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2023 yìí jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó ìwọ̀nba àwọn tí wọ́n rí yọ jáde lábẹ́ àwókù ilẹ̀ náà lọ sí ọsibítù ìjọba tó wà nínú ìlú ọ̀hún fún ìtọ́jú tó péye. Aláròye gbọ́ pé àwọn aláṣẹ ìjọba tó lọ ṣàyẹ̀wò síbi tíṣẹ̀lẹ̀ náà ti wáyé sọ pé àwọn kọ̀ǹgílá tó gba iṣẹ́ ilé kíkọ́ náà kò lo àwọn ojúlówó ohun èlò ìkọ́lé, èyí tó mú kí àwọn iléeṣẹ́ tó ń rí sí ilé kíkọ́ nípìnlẹ̀ náà sọ fún wọn pé kí wọ́n dáwọ́ ilé kíkọ́ náà dúró ní kíá, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn kò tẹ̀lé àṣẹ yìí. Wọ́n ní gbogbo ìmọ̀ràn táwọn ògbóǹtarìgì nínú ilé kíkọ́ nípìnlẹ̀ náà gba kọ̀ǹgílá yìí ni kò gbọ́ rárá, tó jẹ́ pé tinú ẹ̀ ló ṣe. Èyí ló padà ṣokùnfà bí ilé ọ̀hún ṣe wó. Nínú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ náà, Ọ̀jọ̀gbọ́n Ben Ayade, ní kì í ṣohun tó dáa rárá báwọn kọ̀ǹgílá tí wọ́n máa ń báwọn aráàlú kọ́lé kì í ṣe é lo àwọn ojúlówó ohun èlò ìkọ́lé lásìkò tí wọ́n bá ń kọ́lé lọ́wọ́. Lára rẹ̀ ló fa bí ilé yìí ṣe wó lulẹ̀ báyìí. Kọmíṣánná fẹ̀tọ́ ìròyìn nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Eric Anderson, ti sọ pé gómìnà Ayade ti pàṣẹ pé kí wọ́n kó gbogbo àwọn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ sí ọsibítù fún ìtọ́jú tó péye. Bẹ́ẹ̀ ló tún pàṣẹ fún gbogbo ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń pèsè ààbò nípìnlẹ̀ náà pé kí wọ́n lọ ṣèrànlọ́wọ́ fáwọn tó wà nínú ìjàmbá ọ̀hún kí wọ́n lè dóòlà ẹ̀mí àwọn tó wà lábẹ́ àwókù náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.